Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú òru, ẹ kú rọ̀lẹ́, ẹ kú dédé àkókò yìí gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa. Oríyọmí Hamzat lórúkọ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn FIB, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn SIB, látòrí OC tìbàdàn títí dórí officer tó wá gbé mi gangan. Àǹtí, ṣe ń dákọ yín, wọ́n jẹ́ ń dákọ yín. Ọ̀rẹ́ mi ọkùnrin tẹ́jọ wá, ṣe ń dákọ yín, wọ́n jẹ́ ń dákọ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Officer tí mo dé sí lọ́wọ́ l'Àbújá, ẹ ṣeun o. From Ìbàdàn to Abuja, wọ́n treat mi dáadáa, wọn ò ṣàbúrú fún mi. FIB, thank you, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tí ẹ ṣe show oríṣiríṣi nítorí mi, ẹ̀yin tẹ́ ẹ repost àwọn tí àwọn boys mi post nípa mi, ẹ̀yin tí ẹ ń sọ ní àsọ àtẹnudẹ́nu, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ ń discuss mi lọ́jà, ẹ̀yin tẹ́ ẹ ń discuss mi nílé iṣẹ́ yín, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ protest káàkiri torí pé ẹ̀rí mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ organize protest l'Àbújá, tó jẹ́ pé mo ṣe ń jáde ni mò ń sáré pè yín pé wọ́n ti release mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ organize protest l'Ékòó tí mo wà ń Bàdàn, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ organize protest l'Ógùn State, ẹ ṣé, mo dúpẹ́. Pàápàá jùlọ ẹ̀yin ti Ìbàdàn, ẹ dé Tribune, ẹ dé BCOS, ẹ dé NTA, ẹ tún lọ sí secretariat, ẹ wá lọ sí police headquarters lọ́yọ̀ State, ẹ ṣé, mo dúpẹ́. Now I see the reason why I have to remain unshakable. Now I see the reason why I have to remain uncompromised. Now I see the reason why I have to be focused and remain loyal to what I believe in. Justice. Update on Timothy's matter. Lẹ́yìn tí wọ́n gbé Oríyọmí, kí ló kù? Kí ló tún ṣẹlẹ̀? Ẹ̀rù ti ń borí Yọmí. Oríyọmí ò ṣe mọ́. Ẹ jẹ́ advice ẹ̀. Wàhálà ẹ̀ pọ̀ jù. Wọ́n ti ń bú wa. Kí ló ṣẹlẹ̀?
Tí n bá sọ, ẹ̀yìn mú náà ni.
Má jẹ́ ń sọ, wọ́n ti sọ, má sọ níta. A dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé. Kí ni mo ṣe gan? Wọ́n ní àwọn ọlọ́pàá láwọn pè mí, mi ò dá wọn lóhùn. Mo dá wọn lóhùn náà. Ọ̀rọ̀ tí PPRO sọ ló kàn jọ mí lójú. Nítorí ẹ̀ka ẹ̀kọ́ sà ni pé ẹnìkan ló kọ petition o. Bẹ́ẹ̀ bá lè fowó pa Adédoyin sí, ẹ̀kan ló sọ pé èèyàn kan ló kọ petition tá a fi gbé Oríyọmí o. Wọ́n ṣe pé bóyá ẹ pè mí, mi ò dáhùn náà. Ẹ ṣe máa pè mí tí mi ní dáhùn? Báwo mo ṣe fẹ́ free tọ́lọ́pàá bá pè mí tí mi ò dáhùn? I'm a free man now. Ìgbà tí bá yanjú ọ̀rọ̀ tẹ́ pè mí fún títán, mi ò sọ̀daràn. Ọmọ ìlú yìí ni mí, mi ò jalè, mi ò pààyàn, mi ò fàdíyà, mi ò ṣe tí ò dáa. Mo ní bẹ̀rù Ọlọ́run pẹ̀lú tí mò ń ṣe. Mo dẹ̀ bẹ̀rù òfin orílẹ̀-èdè Nàìjíríà. Why will I be running away from police invitation? Ọjọ́ tẹ́ mú invitation card wá, 7 p.m. ni mo gba invitation card, invitation letter, not card. 7 p.m. Àwọn tó mú wá, wọn ti dé látàárọ̀. They were not opportune to see me. They have to wait because they want to make sure that the letter is delivered to me directly. Kálukú ló ní òfin iléeṣẹ́ ẹ̀. Àwọn ọmọọṣẹ́ mi ní they cannot come to my office unless they collect the letter, and you say you will not leave the letter until you see me. Ẹ tó fún mi lẹ́tà gan, ẹ̀rí ló fi fún mi. Ìgbà tó dẹ̀ fún mi lẹ́tà, mo gbà á. Mo ní, "Ok, kí ni mo ṣe?" Ó ní wọ́n rán òun ni o, ìpẹ́ ẹ̀rẹ́ ọlọ́pàá lòun. Nígbà máa dọ́dọ̀ àwọn ọ̀gá àwọn ìmọ̀ tí wọ́n pè ń fún, mo dọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀, wọ́n ṣe dáadáa pẹ̀lú mi. Wọ́n gbé petition síwájú mi. Wọ́n ní ìgbà tó ti pè mí, èmi tí wọ́n gbogbo ẹ̀, mo ní ọ̀rọ̀ Adédoyin ló máa jẹ́. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, wọ́n ní Adédoyin ló kọ lẹ́tà pé káwọn pè mí o, pé mo ṣe tí ò dáa o, kinní kan o, èmi o, mo bully òun o lórí social media o, èmi o, èmi ran ọlọ́pàá lọ́wọ́ Láti ṣiṣẹ́ wọn o, àbó ní èmi ń disturb ọlọ́pàá láti ṣiṣẹ́ wọn o nípa investigation o, èmi sọ pé kinní kan, fine. Látọjọ́ tí mo ti bẹ̀rẹ̀ show mi, mi kọ́ jáde in the affirm ẹ̀ pé Adédoyin ń ló pa Timothy. Ẹni tó pa Timothy la fẹ́ kí wọ́n mú, gbogbo àwọn tó involve la fẹ́ kí wọ́n dì pẹ̀lú. Adẹ̀ ń dárúkọ hòtẹ́ẹ̀lì ẹni tó kú sí ọ̀dà sí hòtẹ́ẹ̀lì Oríyọmí ló kú sí ni, ọ̀dà ọmọ tó sá lọ tí wọn ò rí sọ́mọ Oríyọmí ni. Ní ìsìn ọlọ́pàá lè wá móríyọmí o. Ṣé ọlọ́pàá ẹ wàrà yìí mi ọmọ Adédoyin lọ ni? Tó bá ti sá kúrò Nàìjíríà, ẹ communicate Interpol náà. Àbí Interpol lẹ fi gbé Kánú? Àbí Interpol kọ́ lẹ fi mú Ìgbòho ní Benin Republic ni? Ah, ó náà ti dáná náà. Ẹ communicate Interpol, ẹ jẹ́ kí Interpol bá wa mú wá. Tó bá mú wá, bóyá ó tiẹ̀ máa exonerate gbogbo àwọn tẹ́ ẹni wọn mọ́wọ́ tí wọn mẹsẹ̀ tẹ́ wà ń bẹ̀ gan. Ẹ declare wanted, ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ kí Interpol mú wá náà. Àbí? So àwa kàn ń sọ àwọn nǹkan kan tí ẹ lè ronú sí tó lè jẹ́ kí iṣẹ́ ọlọ́pàá ó yá la fi ń sọ. Ìgbà tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ lóòótọ́, wọn ò ready láti ṣòjóró, ìlú ọlọ́pàá ò ṣe bínú pé a ṣe ràn wọ́n lọ́wọ́. Èwo wá ní ta Adédoyin tó tún bá ọlọ́pàá petition, lọ́ọ̀yà Adédoyin kọ́, lọ́ọ̀yà Adédoyin tó tún bá ọlọ́pàá petition mi, tí ẹ tọ́kàn ọlọ́sọ ò ní sọ tọlọ́pàá, because tọlọ́pàá bá ní mọ́ sọ̀rọ̀ mọ́ nípa rẹ̀ pé àwọn ṣiṣẹ́ àwọn lọ, fine, but in the law, òfin iṣẹ́ mi, which is broadcasting, I am entitled to talk on any matter until the matter gets to the court. Once the matter gets to the court, I am not even restricted from talking on the matter, but what I have to do is just to report. It's just to report. Mo lè comment kó tó di pé matter dé court. Ọmọ Nàìjíríà ni mí. Mo lè sọ tí mo rí, mo lè sọ tí mo gbọ́ gẹ́gẹ́ bí oníròyìn. I can comment before the matter gets to the court. But once the matter is in the court, I cannot comment, but I can report. Mo lè lọ court kí n sọ pé nílé ẹjọ́ lónìí o, níta gbọ́ nìyí o, nílé ẹjọ́ lónìí o, ìkan nínú àwọn èèyàn tí ń bá ẹni tó ní hòtẹ́ẹ̀lì Hilton Honor tí ń bá ṣiṣẹ́, Adédoyin, ó sọ pé bàbá travel out o, bàbá wà l'Ábùjá o, bàbá ò sí Nàìjíríà o nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ o. A lè sọ nígbà pé tó ṣẹlẹ̀ ní kóòtù la sọ. Nígbà tẹ́lómi sì tún dé tó ní ẹ o, bàbá wà ń bẹ̀ o, bàbá mọ̀ gba fóònù lọ́wọ́ àwọn, bàbá mọ̀ ní tó wọ́n sọ fọlọ́pàá ní, bàbá mọ̀ ní kinní kan, àwọn mọ̀ bàbá mọ̀ yẹ kinní wo, bàbá mọ̀ ní káwọn ó delete tó wà ní orí fóònù àwọn, bàbá lọ́mọ̀ ní ká sọ pé lágbájá ọlọ́jì sóòtẹ́ẹ̀lì wa. Ṣé bí n tó sọ ní kóòtù ni? We can report that. Besides, am I the only one reporting this matter? Is it because I am fond of insisting that the truth must be prevail? We need to ask this question. I insisted. Èmi Oríyọmí Hamzat, èmi ò ní í dákẹ́ títí tí òdodo fi fojú hàn lórí ọ̀rọ̀ ẹni tó pa Timothy. Ìní dákẹ́. Tó bá sì jẹ́ pé ẹnìkan ló sọ fún yín pé keep Oríyọmí Hamzat issue, you cannot block me again. Sorry. Èèyàn mélòó làwọn èèyàn fẹ́ pa? Èèyàn
Láti orí news Alhaji kan.
Ara ọ̀jẹ̀ gbogbo wa. Táyé bá à jẹ́wọ́ wọlé o, jẹ́wọ́ wọlé mọ̀mọ́ hàn. Táyé bá jẹ ojú ayé tọ́jú ojú yó, sáyé ò tún mú mi sí ni. Ẹ bọ́ sí orí Facebook mi, ẹ lọ block, ẹ lọ hack Facebook mi, ẹ lọ sponsor àwọn hacker from Australia and Russia kọ́, Malaysia.
Russia. Malaysia.
Ah, more than 250 IP at the same time, 500 people on the system. Ṣé ẹjọ́ ṣé Facebook orílẹ̀-èdè kan lè fẹ́ bring down? Tí ẹ bá fẹ́ bring orílẹ̀-èdè kankan down, ẹ gbọ́dọ̀ ṣe wàhálà tó yẹn náà. YouTube mi, ẹ remove ẹ̀ dànù. Gbogbo followers ẹ, you destroyed everything. Some people said I'm doing it because I want to get money From the YouTube, from this and that. I never collected a penny on this matter látijọ́ tí mo ti bẹ̀rẹ̀. Me, I don't do it. Èmi ò mọ̀ pé wọ́n máa ń gbowó ń bẹ̀. Látijọ́ tí mo ti bẹ̀rẹ̀, ìgbà ₦1 lórí YouTube lórí ọ̀rọ̀ Timothy. Gbogbo ẹ̀dẹ̀ lọ bí family wọn léèrè. All the money you collect, you contributed for them has been handed over. Mo ti fún wọn lówó wọn fún tẹ́ni ká fi ṣe. It is not my money. I am doing what I supposed to do. This is me, not for anything. Ẹni tí àìfàìmọ̀ni rí múni lọ́tà, àfàìmọ̀ni rí múni lọ́tà. Mi ò mọ ẹni kankan rí nínú gbogbo àwọn tí ọ̀rọ̀ ẹni tó lòtẹ́ẹ̀lì mi mọ̀ rí, Adédoyin mi mọ̀ rí, àwọn ọmọ tó ń ṣiṣẹ́ bẹ̀ mi mọ̀ wọ́n rí, ẹni mánéjà tí wọ́n ní wọ́n bá ó ń gbé fóònù Timothy lọ́nà ìlú kan lọ́nà Èjìgbò ìmọ̀ rí. Nígbà tí wọ́n ní company dàrú ní o ní, sorry, nígbà wọ́n ní company dàrú ní ọpọlọ CCTV, àwọn tún lè ṣẹ́ṣe làwọn fi yọ́kù ń bẹ̀. Nígbà tí ọmọ sì débẹ̀ tó ní òun déjọ́ kejì ló wọ̀n bá CCTV mọ́ pé kí ló ṣẹlẹ̀ ní ẹni management decision ni. Ṣé ilé ẹjọ́ lọ́sàá sọ as report? Bí mo ṣe ń report, BBC report. Bí mo ṣe ń report, àwọn televisions wa wọ́n report. Go and check my report. I will tell you what is happening in the court. I will report for iṣẹ́ tá a gbà nìyẹn. Òwe dówò lọ́rùn. Let me be. Oríyọmí Hamzat ni mí. Let me be. Adédoyin, this same Adédoyin, I wonder, I don't understand. Nínú àwọn ọlọ́pàá àti court, ìmìtọ́ lágbára jù báyìí, I need to ask. This same matter, Adédoyin ti sue mi sí court. Ọ̀ṣun State High Court 3 nílé Ifẹ̀. A lọ síbẹ̀, a dẹ̀ ṣẹjọ́ pẹ̀lú ẹ̀, mo dẹ̀ jàre, ó dẹ̀ jẹ̀bi, wọ́n dẹ̀ tún ní kó fún mi lówó. Lọ́ọ̀yà rẹ̀ dẹ̀ ń kúnlẹ̀, ó ń bẹ lọ́ọ̀yà mi lọ́jọ́ yẹn wípé torí pé wọ́n ní case yẹn kò yẹ káwọn ṣe lóòótọ́, wọ́n ṣe táwọn bá dé chamber, òun lòun ọ̀sánwó, òun lòun pè kó sanwó yẹn. Mo dẹ̀ sọ fún lọ́ọ̀yà mi pé we are not doing it because of money, let them go to hell. Asa ti gba justice, àti gba justice, fine, come with the judgment. The same matter yẹn ní ọlọ́pàá tún invite mi sí fún interrogation. Now I want to ask you, sir, ma, tọ́lọ́pàá bá parí interrogation wọn, where would they refer the matters to? Court again, àbí? Ṣé bí court lọ́lọ́pàá ò ní ókè o, ọ̀rọ̀ báyìí báyìí o, ẹ wá máa lọ kóòtù o. Àbàtúndélé ẹjọ́ gamboro àtúntìdé o. À kìí ṣẹjọ́ ọjọ́ òní, ẹ má gbàgbé o. Tí ó jẹ́ káwọn èèyàn mímọ́ sáré káàkiri the other time, wọ́n lè sáré káàkiri o. Ní tó jẹ́ kí ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ kan, ẹ̀yin ọlọ́pàá, ẹ lè gbọ́ o, FBI àbí FIB, FIB, ẹ má bínú o. Táyì bá ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, ẹ lè gbọ́ o. Reason tẹ́ fi ń gbọ́ ni o. Lọ́jọ́ tá a wá sí Àbújá, nígbà tí wọ́n arraign Adédoyin àtàwọn tó kù l'Àbújá, àbúrò Adédoyin tó ń bá Gbadé jà, ó ń sọ lọ́jọ́ yẹn pé àwọn làwọn làbújá, kò sí tí ò lè ṣẹlẹ̀, tó bá tó bẹ́ẹ̀ kó sun Àbújá dọ̀la. I was there. It was not a reported speech to me. I heard him. Ó sọ lójú mi. Ìgbà tí wọ́n gbọ́gbẹ́ ń gbé mi lọ Àbújá, wọ́n bá máa jó àbí Àbújá tí wọ́n láwọn làwọn ni àwọn lè ṣe tó wà wọ́n bẹ̀. Òfin Nàìjíríà, níbi èèyàn bá ti dáràn ní ti lọ ilé ẹjọ́ o. Bẹ́ẹ̀ bá sọ pé ó ti dẹjọ́, ẹ tún já padà sóṣogbo àbífẹ́, kọ́ padà kóòtù tó ti ṣẹjọ́ ń jò ní, kọ́ wá béèrè lọ́wọ́ adájọ́ rẹ̀ pé, kọ́ wá béèrè lọ́wọ́ àwọn agbẹjọ́rò rẹ̀ pé ńgbà mò ń ṣẹjọ́ ń jò ní, ó sùn ní àbò ń tó gbé tẹ́ tún fi dẹ́jọ́ padà, because ẹjọ́ tó bá ti gbé lọ sí high court, tí ó bá tẹ̀yàn lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn lọ́ọ́ lọ. Tí ó bá tẹ́ Ọlọ́run, kò tẹ́ mi lọ́rùn, ọ lọ sí Supreme Court. Tí Supreme Court ó bá tẹ́ Ọlọ́run, Ọlọ́run ọ̀dà ló kù. Àbí kí ló dé? Kí wọ́n á ní wàhálà báyìí? Kí ló á ló dé? Ẹ má rò pé ẹ lè disturb mi. Ẹ má rò, you cannot. I will not take that. Mo ò ń disturb Oríyọmí, mi ò ń compromise, mi ò ń compromise. Bóyá Oríyọmí sọ̀rọ̀, bóyá Oríyọmí ò sọ̀rọ̀, kò wá ní meaning mọ́ báyìí. Ìtò ní meaning náà nílé ẹjọ́ tẹ wà yẹn. Tẹ bá dẹ̀ notice jọ́ tẹ ti dé ilé ẹjọ́, narration mi lórí matter yìí ó change. Àwọn tó ń lọ sí court náà máa wọ́n máa show bẹ́ẹ̀ live. Tá bá dẹ̀ débí, tá a bá gather report wa jọ, a máa fáwọn èèyàn ní report. Ẹ wá ń fapá jánú, ẹ wá ń ṣe rán dandan káàkiri bí ẹni ayé ń ṣe, àfi bí ìgbọ́n ṣépè fún yín.
Timothy kì í sórí Yọmí ló matter lórí matter yìí. Timothy ní òsùn inú ń bí spirit bọ̀bọ̀ yẹn, inú ń bí spirit bọ̀bọ̀ yẹn. Kò dẹ̀ ní sinmi àtìgbà tó bá gba ìdájọ́, yóò máa fa wàhálà kiri, yóò máa dáràn sí lọ́rùn ẹ̀ mọ̀ sọ ni. Can you just imagine? Ẹ̀yin lẹ́ lọ gbé èèyàn kan dìde àtùpà tó ti kú tí ò ti tàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wo bọ̀bọ̀ yẹn, tẹ́ ẹ bá ń wo show ẹ̀, ẹ̀ ń promote ritualist ni. Tẹ́ ẹ bá ti follow ẹ̀, ẹ lọ unfollow ẹ̀. Ẹ jẹ́ kó kàn máa pariwo tó wáyé wá pa. Ẹ̀ ń promote ritualist ni. Ẹbí rẹ̀ kọ́, ẹbí colleagues mi tó introduce ẹ, tó lọ interview rẹ̀ l'Abuja ni, tó náà wá sọ rẹ̀ di gidi bí àṣà. Who know your who born your father? Ta ló mọ̀ ọ́? Ta ló mọ̀ ọ́? What are you saying? Ta kí ló ń sọ ọ́nú ọ̀rọ̀? Wọ́n á challenge èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa. Àyà ajímọ̀gìrì ajámọ̀láyà bí àìlówó ló asú ní ṣe bí òkú omi oníkè ìwọ̀lú baálẹ̀ ń ṣàyẹ̀wò gúdúgúdú àbẹ̀yìn jákèjádò à ń bá ló ń ṣèmí lọ. The microphone wizard, ẹni tí ọmọ nǹkan kan ṣe, tí ò ní nǹkan kan tó jẹ́ pé gbogbo ohun tó jẹ́ ní ayé ó dì mọ́ Ọlọ́run ni. Ah, ìwọ wọ́n wá gbéṣẹ́ fún ẹ, wọ́n wá sọ náà dandan káàkiri. Ṣé gbogbo ohun tó ń sọ náà kọ́ ló ti ń gbọ́ ní ẹjọ́ báyìí? Ṣé ẹ ti ń dára yín báyìí? Ó ń sọ̀rọ̀ káàkiri, ó ń sẹnu yánmọ̀yánmọ́ bíi ẹni tó fẹnu bí ẹni tó fẹnu kó skibọ̀ ẹ pé ẹni ó jókòó jẹ́ àwa ọ̀gá ọ̀gá ẹni tó ránṣẹ́. Ẹ lọ bá yín léèrè báwa la jù yín lọ, bẹ́yìn lẹ jù wá lọ. Sọ́mọ̀ jìnnà lè fa bí o bẹ́kùn bá ń sọ̀rọ̀, ajá ò gbọ́dọ̀ gbé. Bójò bá ń rọ̀, ìrì kì í ṣẹ̀. Ẹ ṣe báyìí.
Mẹ́lò.
Ẹ lọ mẹ́lò. Ó jìnnà sí, ó jura wọn lọ, ó jura wọn lọ. Àgbàfọ́lọ́ ni, ó jura wọn lọ. Gbogbo ayé lára àwọn fẹ́ justice. Kí ni problem yìí? Let them give us justice. Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́, ẹ mọ́ lọ lé lálàáfíà, àwa gbọ́n tó bá yín yọ̀. Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́, àwa gbọ́n tó bá yín yọ̀, á bá yín dúpẹ́ fọlọ́run sọ́tán. We don't have anything against you. We don't have anything against you. So kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹnìkan ní tẹ́mi bá tó bẹ̀ kí n wá kóòtù, tẹ́mi bá tó bẹ̀ kí n wá kóòtù. Èmi rẹ̀ ní rán ni. Tó o bá rẹ̀ rán, ìwọ náà ó jókòó lé wọn àjábọ̀ fún ọ ni. Torí pé èmi àti bàbá rẹ̀ tọrọ ń sẹ́yìn, téèyàn bá máa ń ṣèpàdé lọ́gàálọ́gàá láwọn tó wó wọn mọ́ tí wọ́n dá nǹkan lẹ̀, a lè jọ ṣèpàdé. Etí ọ̀já jọ ṣèpàdé rí ni pé èmi lọ bí àwọn tó wó wọn ò mọ́. Ẹ má tọ́ mi, ò ṣeé tọ́ o. Ẹni ọba tọ́ ọ ká lọ ká sí. Ẹ má tọ́ mi, ò ṣeé tọ́. Ẹni ọba tójò lálòjò là á gbé mi. Mọ́nàmọ́ná lolóògùn sì lè gbé. Béèyàn bá gbé paramọ́lẹ̀, ah, ilẹ̀ ọ̀gá jùlọ ó gbé yọnu o. Jẹ́ tá a jẹ wàsùn bá a bá jẹ létí kó bẹ́ẹ̀ Lẹ́nu ẹ ṣe sùúrù àjà.
Ìyẹn ní rọrùn sùn.
Ẹ jẹ́ kó oníkálukú dúró nílé rẹ̀. Do your job, I do my job. Kéèyàn kan mọ̀ fowó lé mi káàkiri o pé ẹ lọ fowó òkú ní gbowó, ẹ lọ dí pẹ̀lú ẹ̀. Kéèyàn fẹ́ mi lẹ̀ o, kéèyàn fẹ́ mi lẹ̀ o, kéèyàn fẹ́ mi lẹ̀ o, kéèyàn fẹ́ mi lẹ̀ o. Kéèyàn gbowó kalẹ̀ kéèyàn fi wàrà mi lọ ni o, bí ọba sá lọ. Kéèyàn fẹ́ mi lẹ̀ o, ẹ fowó wàrà mi lọ o. Interpol, ẹ bá gbéra mi wá, let him come. Ẹ jẹ́ kó wá jẹ́jọ́. Èmi fúnra mi mo ṣe sóńgbà kan, mo ní wọ́n rí Ghana. Sẹ́mi ní lọ Ghana lọ mú ni? Ṣébi tiwa ní láti sọ fún yín ààrẹ nìkan tí ó lọ Ghana lọ mú. Ẹ jẹ́ ilé ẹjọ́ dájọ́. Ilé ẹjọ́ bá sọ pé àwọn jẹ̀bi, khalas. Tí wọ́n bá ní Timothy fọwọ́ rọrí kú ni, khalas, ọ̀tán. Ọlọ́run mọ gbogbo ẹ̀, ọmọ ń tẹ̀dá ọmọ. Tiwa ni pé àwa ò fẹ́ ritualist. Tiwa ni pé àwa ò fẹ́ kí wọ́n mọ èèyàn yẹn jẹ, ẹni yóò léèyàn, ẹni yóò jẹ́ nǹkan kan, ẹ lè pádànù, kò sí tí ó ṣẹlẹ̀. Àwa ò fẹ́. Àwọn ìbéèrè tá a béèrè, Àkúrẹ́ ń dá wa lóhùn, ṣùgbọ́n kò sí wàhálà, Ọlọ́run ó dáhùn. Ọlọ́run ti ń dáhùn náà. Èmi ń lọ o, mo wá sọ fún yín ni o lórí ọ̀rọ̀ Timothy. I still remain myself, Oríyọmí Hamzat. No retreat, no surrender. War against ritualists.
Total continue.
Aluta continua.
Victoria Asata.
Thank you. God bless you.